Bí a ṣe gbọ́ ọ, wọ́n ní ọ̀kan nínú àwọn seer, wọ́n jáde, wọ́n sọ̀rọ̀ lórí kábíyèsí. Wọ́n ní ìgbà tí kábíyèsí ń ṣe ọdún 6 lórí ìtẹ́, wọ́n ní ìgbà yẹn ni àwọn èèyàn burúkú yìí ni wọ́n ti sọ arrow láti dá marriage Queen Naomi àti kábíyèsí rú. Wọ́n ní ṣùgbọ́n wọ́n ní kábíyèsí ò fura. Wọ́n ní ọfà yìí, wọ́n ní wọ́n sọ lu kábíyèsí. Wọ́n ní àtìgbà yẹn ni kábíyèsí ò ti ní feelings ìfẹ́ fún Queen Naomi mọ́. Wọ́n ní ìgbà tí kábíyèsí dẹ̀ bẹ̀rẹ̀ sí kó oríṣiríṣi àwọn obìnrin, wọ́n ní nǹkan tó fà á nìyẹn tí Queen Naomi fi bínú tí wọ́n kúrò nínú palace. Wọ́n ní bàbá seer yìí, àwọn ni wọ́n sọ gbogbo ọ̀rọ̀ yìí. Ẹ̀yin èèyàn lé, ẹ jẹ́ ká jọ wọ inú gist tèmi. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ ní tẹ̀ ń darapọ̀ mọ́ channel mi, èmi ọmọ yín Máṣọ́lá, mo kí yín káàbọ̀ sí Máṣọ́lá Gist TV. Ṣé àlàáfíà ní ẹwà gbogbo lè ń kọ́? Orúkọ mi ni Máṣọ́lá, mo máa ń sọ Yorùbá lórí channel mi. Mo máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Ẹ̀yin èèyàn lé, tẹ́ bá ti subscribe, ẹ subscribe. Tá bá ti post any gist, ẹ máa rí. À ń sọ Yorùbá nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. A dẹ̀ tún sọ fún àǹfààní àwọn tí wọ́n gbọ́ Gẹ̀ẹ́sì. Ẹ̀yin èèyàn lé, à ń ṣe advertisement lórí channel yìí ní ọlọ́kan òjọ̀kan ní owó pọ́kú. Ẹ kàn sí wa ní masholagistv@gmail.com. Ọlọ́run Elédùmarè á ràn gbogbo etí tó ń gbọ́ mi lọ́wọ́. Òkè òkè ní ọlá yín á máa lọ, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Ẹ̀yin èèyàn lé, wọ́n ní bàbá seer yìí sọ wípé wọ́n rí i pé bí Queen Naomi wọ́n ṣe jí ọmọ Ọlọ́run yìí, wọ́n tún máa máa bá wọn ṣe gbogbo àwọn nǹkan tó ń ṣe nínú palace ni. Wọ́n ní ìjà tí wọ́n ń bá Queen Naomi jà nínú palace o, wọ́n ní spiritual battle ni o. Wọ́n ní kì í ṣe pé physical battle. Wọ́n ní ìtorí ìdí èyí, wọ́n ní àwọn èèyàn yìí, wọ́n fẹ́ kí Queen Naomi padà wá sínú palace nítorí pé wọ́n mọ̀ wípé tí Queen Naomi bá padà wá sínú palace, nǹkan tí Queen Naomi stand fún ni wọ́n sì máa stand fún. Wọ́n ní so wọ́n ń gbé gbogbo ìgbésẹ̀ láti má jẹ́ kí wọ́n wá sí inú palace. Ṣùgbọ́n wọ́n ní ojú kábíyèsí ti là. Wọ́n ní so wọ́n ní gbogbo nǹkan tí wọ́n sọ yẹn, wọ́n ní gbogbo ẹ̀ ti bàjẹ́ allegedly bá ṣe gbọ́ o. Ẹ mọ̀ pé ní ìsìn, ìgbésẹ̀ tí kábíyèsí ń gbé ní kí Queen Naomi padà wá sínú palace, tí wọ́n dẹ̀ sọ fún gbogbo àwọn olórí wípé kí wọ́n lọ ra lé. Orí ẹ̀ náà ni kábíyèsí ṣì wà. Ìgbà tó dẹ̀ jẹ́ pé oṣù 3 tí wọ́n fún àwọn olórí ó ti ń súnmọ́, nǹkan tí kábíyèsí fi ní kí Queen Naomi wà ní Royal Mansion èyí tó wà ní Lekki nìyẹn títí dìgbà tí wọ́n á fi move wá sínú palace. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé àti move Queen Naomi nísìn, wọn ò sọ síta mọ́, wọ́n fi pamọ́ nítorí pé wọ́n ní àwọn olórí yìí tí wọ́n ti bá ti gbọ́ nǹkan tí wọ́n fẹ́ ṣe pẹ̀lú Queen Naomi, wọ́n máa lọ ń gbọ́wọ́kọ́wọ́. Wọ́n ní nítorí ẹ̀ wọ́n announce ìgbà tí Queen Naomi máa padà sí inú palace síta bọ́. Wọ́n ní so wọ́n ní ìgbà tí Queen Naomi máa padà sínú palace o, tí kábíyèsí fẹ́ wọn, wọ́n ní wọ́n wá rí i pé à, ọmọ Ọlọ́run ni obìnrin yìí, wípé gbogbo àwọn nǹkan tó yẹ kí wọ́n rè pé wọ́n máa máa ṣe, wọn ò ṣe. Wọ́n ní nǹkan tí ogun yìí tó fi pọ̀ nìyẹn tí wọ́n fi ń bá wọn ja ogun yìí. Wọ́n ní ṣùgbọ́n wọ́n ní ìgbà tí wọ́n wá sọ arrow yẹn, ọfà yẹn tán sọ lu kábíyèsí, wọ́n ní gbogbo nǹkan tí kábíyèsí ń ṣe tẹ́lẹ̀, wọ́n ní wọn ò ṣe fún Queen Naomi mọ́. Wọ́n ní ṣùgbọ́n ní ìsìn, wọ́n ní ojú kábíyèsí ti là. Wọ́n ní kábíyèsí ti ríran dáadáa. Wọ́n ní so wọ́n ní gbogbo àwọn nǹkan tí wọ́n ṣe nínú palace yẹn, wọ́n ní gbogbo ẹ̀ ní kábíyèsí mọ̀. Wọ́n ní kábíyèsí kàn ń wò wọ́n níran ni. So bàbá yìí ń sọ fún wa, bàbá seer yìí ń sọ fún wa wípé nítorí ìdí èyí, nǹkan tí wọ́n fi ń bá Queen Naomi jà nìyẹn. Ẹ̀yin èèyàn lé, wọ́n ní ogun tí wọ́n bá Queen Naomi jà nínú palace, wọ́n ní kì í ṣe kékeré. Wọ́n ní nítorí pé Queen Naomi ń sin Ọlọ́run ní òtítọ́ àti lódodo ni. Ẹ mọ̀ pé ìgbà kan àwọn ìyá, àwọn yèyé mẹ́ta jáde tí wọ́n ní pé àwọn ò mọ̀ pé ìjà pé Queen Naomi ń sin Ọlọ́run Ni wọ́n ń bá Queen Naomi jà, wípé láti èní lọ, àwọn ò ní bá Queen Naomi jà mọ́, àwọn máa support Queen Naomi jà. Nǹkan tí ò yé mi ni pé nígbà tẹ́ ẹ rí èèyàn tó ń sin Ọlọ́run dáadáa, tó ń pe Ọlọ́run pẹ̀lú òtítọ́, pẹ̀lú inú kan, kí ló dé tẹ̀lé gbé òṣùbà fún ẹni yẹn, kí ẹ embrace ẹ̀? Ṣé ẹni tó bá wá ń ṣe ìkà lẹ fẹ́ ni, àbí ẹni tí ò bá sin Ọlọ́run? Because ọ̀rọ̀ yìí kò yé mi nígbà míì tí màá ń rò dáadáa. Èèyàn ń sin Ọlọ́run ní ojú méjèèjì, tó jẹ́ pé ó ń fi àdúrà, ó fi ń jagun fún ọba yín. Ẹ wá ní ẹ fẹ́ irú èèyàn báyẹn. Ah! Èyí ò dáa. Èyí ò dáa. Bàbá sí ààyè sọ, ó ní nítorí kí Queen Naomi ń sin Ọlọ́run lójú méjèèjì, ìtorí ẹ̀ lẹ fi fẹ́ wọn. Nítorí pé ẹ fẹ́ kí wọ́n máa ṣe gbogbo nǹkan tẹ́ bá ń ṣe pẹ̀lú wọn. Èèyàn ò lè force èèyàn láti ṣe nǹkan tí ò bá fẹ́ ṣe. Èèyàn ò lè force èèyàn. Ilé ayé tá a wà yìí, oníkálukú ló mọ nǹkan tó pé. Ọlọ́run kan náà ni gbogbo wa ń sìn. Bá ṣe ń sìn, òun ló yàtọ̀. Ṣùgbọ́n ẹ wá lé nítorí Queen Naomi wọ́n jẹ́ èèyàn Ọlọ́run bíi Christian, kẹ́ wá ní tipátipá wọ́n gbọ́dọ̀ máa ṣe ẹ̀sìn tiyín. Èèyàn ò lè force èèyàn. Kábíyèsí mọ why tán fi fẹ́ Queen Naomi. Wọ́n mọ why tán fi fẹ́ Queen Naomi. Wọ́n ní bàbá Seers yìí ní nítorí pé Queen Naomi jẹ́ ọmọ Ọlọ́run, wọ́n dẹ̀ gba Ọlọ́run gbọ́ tọkàntọkàn. Ìtorí ẹ̀ ni wọ́n fi ń bá wọn jà o. Allegedly, bá ṣe gbọ́ ni o. Láti ọjọ́ tí Queen Naomi ti ń sin Ọlọ́run wọn, wọn ò ní kéèyàn kankan kó wá force ara ẹ̀ wá sin Ọlọ́run. Wọn ò ní kí àwọn tó wà nínú palace force ara wọn sin Ọlọ́run. Wọn ò ní kẹ́ ẹ má ṣe nǹkan tẹ́ ń ṣe nínú palace. Wọn ò ní kẹ́ ẹ má gbẹbọ, wọn ò ní kẹ́ ẹ má gbé tutù. Ṣùgbọ́n nígbà tí àwọn ò ti dí yín lọ́wọ́, kò yẹ kẹ́ ẹ dí wọn lọ́wọ́. Kò yẹ kẹ́ ẹ dí wọn lọ́wọ́ nítorí pé Ọlọ́run ni wọ́n ń ké pè, wọ́n ò ṣe nǹkan tí ò dáa. Ẹ̀yin èèyàn lé, bí a ṣe gbọ́ ni o, wípé bàbá sí ẹ̀ sọ o. Ẹ̀yin èèyàn wulé, nǹkan tí bàbá yìí sọ nìyẹn o, la ní ká mú wá fún yín. Wọ́n ní àtìgbà tí kábíyèsí tó ti ṣe anniversary, 6 year anniversary, ní ọfà yìí ló ti bá kábíyèsí, wípé ìtorí ẹ̀ ni wọ́n fi ráyè kó sí kábíyèsí nínú, tó jẹ́ pé kábíyèsí ò wá nífẹ̀ẹ́ Queen Naomi mọ́ nígbà yẹn bí wọ́n ṣe nífẹ̀ẹ́ wọn. Ṣùgbọ́n wọ́n ní gbogbo ọfà yìí wọ́n ló ti bàjẹ́ nísìn. Wọ́n nítorí ẹ̀ ní ẹ fi rí kábíyèsí tí wọ́n ń go after Queen Naomi pé àwọn fẹ́ kíyàwó àwọn padà wá sínú palace o. Àwọn fẹ́ kíyàwó àwọn padà wá sínú palace o. Ẹ̀yin aráalé, kò jẹ́ bó ṣe jẹ́. À ń advertise fún Collection Center Store. Ẹ kàn sí wọn ní collectioncenterstore@gmail.com. Wọ́n ń ta designer shoe and bag. Wọ́n dẹ̀ ń ta àwọn palm fún ọkùnrin, which is Italian. Wọ́n ń ta sandal fún ọkùnrin, Italian sandals, Italian shoe àti palm. Wọ́n ń ta gold o, 14 karat gold, 24 karat gold. Ẹ kàn sí wọn ní Collection Center Store. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú gbogbo etí tó ń gbọ́ mi o. Òkè òkè ni ọlá yín á máa lọ. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Please share this video, like and subscribe. God bless you all.